Tẹbí tará tojúlùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, àwa ti dé sínú ilé agodo. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó mú wa lọ.
Adúpẹ́.
Àwa la sọ wípé ó dàbọ̀. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa náà lẹ̀ ń sọ fún yín pé ẹ kú lé o, gbogbo lé o. Ǹjẹ́ ọ̀dẹ̀ òdùn bí? A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń nífẹ̀ẹ́ wa nígbà gbogbo, tó jẹ́ wípé lọ́jọ́ gbogbo nígbà gbogbo lẹ fi ń fẹ́ wa. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa lọ́jọ́ gbogbo nígbà gbogbo, Elédùmarè á máa nífẹ̀ẹ́ yín lọ́jọ́ gbogbo nígbà gbogbo, ní wákàtí ń wákàtí, lójoojúmọ́ ayé yìí. Ìbànújẹ́ ò mà ní kàn yín. Bá ṣe ṣe ibi ògo ṣe ń jẹ tọ́lọ́hún, Ọlọ́run ò ní kọ àìmọ̀ṣe sí yín o. Lágbára Elédùmarè, gbogbo ń tẹ́ bá ṣe, gbogbo ń tẹ́ bá dáwọ́ yín lé, ire ló máa máa jẹ́ fún yín. Ojú òní tì yín o, ojú òní tí àwọn ẹbí yín, ojú òdẹ̀ ní ti gbogbo àwọn ọmọ yín níbikíbi tó bá wà. Aláàánú, olùrànlọ́wọ́, wọn á máa bá wọn pàdé lágbára Elédùmarè. Balógun Abájídé lórúkọ tèmi tí mo wà lórí ìjókòó lé ní wákàtí tá à ń sọ yìí, ní sáà tá à sọ yìí. Bẹ́ẹ̀ ni o, orúkọ tèmi Balógun Babájídé náà ni, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹnì kejì mi, wọ́n ti dé, àwọn náà ti jókòó gùdẹ̀, ẹ̀rí tọ́wọ́ tọ́ pọ̀.
Kódà ó kọjá gùdẹ̀, mo jókòó gùdẹ̀.
Ẹ jókòó gùdẹ̀.
Mo jókòó bam bam bí pàtà tí bàálù bá balẹ̀ tó ṣe gùdẹ̀, tó ṣe bam.
Ṣé bí bàálù ṣe máa ń bà nìyẹn?
Báwo ló ṣe máa ń bá máa ṣe?
Báwo?
Ó máa kọ́kọ́ wá báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, má dẹ̀kọ̀ náà á kọ̀ ṣe báyìí ni, á kọ́kọ́ ṣe báyìí.
Báwo sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, gbogbo bẹ́ẹ̀ ń ṣe yìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí sìn, bẹ́ẹ̀ ń ṣe yìí, ẹ mọ ohun tó jọ lójú tèmi.
Kí ló jọ lójú yín?
Àwọn ìyá wa tó bá ń lọ mítìn lálẹ́ tí wọ́n wà ní full light, tí wọ́n gbé full light dání.
Wọ́n máa wò balabala báyìí.
Exactly, bẹ́ẹ̀ ni.
Bàálù ló máa ṣe bó ṣe máa ṣe máa.
Ṣé bí bàálù ṣe máa ń wò lélẹ̀? Bàálù tèmi ń wò yìí.
Tó bá dẹ̀kọ́ náà bá kọ̀ rẹ́ o.
Tó mọ̀ sọ gangan náà nìyẹn, bọ́ẹ̀ máa ń balẹ̀ gangan sí mítìn nìyẹn. Tó bá ń lọ lá Irọ́, a máa ń rí inú fíìmù bọ́ẹ̀ máa ń balẹ̀ gudẹ̀ sínú ẹ̀ nìyẹn.
Ẹ̀yin ti lọ mítìn wọn rí?
A kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú léwu gbogbo bíkíbi tẹ bá ti ń gbọ́ wa, gbogbo bíkíbi tẹ bá ti ń tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ ohùn yìí, ẹ̀yin tẹ́ ẹ ti mọ ibi tẹ́ máa fi ránṣẹ́ sí, ẹ jẹ́ ká máa rí àtẹ̀jíṣẹ́ yín wípé ẹ̀ ń gbọ́ wa ò ketekete, ẹ máa kádẹ̀ kí yín, torí gbogbo àwọn tí wọ́n bá ń gbọ́ wa báyìí, à ń láti kí gbogbo wọn, torí iṣẹ́ kan náà ni kéèyàn máa gbọ́ èèyàn, kéèyàn máa gbọ́ rédíò, tó jẹ́ jẹ́ wípé ó yẹ ká máa acknowledge wọn ni, ká máa dúpẹ́ lọ́wọ́ wọn ní gbogbo ìgbà, torí wọn ò fi ọ̀rọ̀ wa ṣeré ní QH Radio.
Àtẹ̀jíṣẹ́ yín.
QH Radio náà ni o, QH Radio, QH TV náà lẹ̀ ń wò yìí. Ká tó lọ jù, ká tẹ̀ tó sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí a kọ́kọ́ àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò, onígbọ̀wọ́, torí gẹ́gẹ́ bí ọ̀gá mi sọ.
Elétò lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lè tó.
Bẹ́ẹ̀ ni, bí Alhaji Quadri Hamzat ṣe máa ń sọ nìyẹn, tó jẹ́ ìtẹ̀síwájú Alhaji fún gbogbo wa ní QH Radio yìí. Ẹ jẹ́ ká sáré délé, ká sáré dé ọ̀dọ̀ àwọn Kibla Time. Ká gbọ́.
Ẹ mo rò bẹ́ẹ̀ ní Clifford.
Irọ́.
Bẹ́ẹ̀ ni bọ́lẹ̀ tún ti pàdé àwọn Clifford.
Kibla Time. Kibla.
Okay, Kibla Time.
Kibla Time.
Kibla Time.
Ká wo ntọ́ ní fún wa.
Kibla Time.
À ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn.
Ìrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà.
Ẹ a ti padà dé báyìí, a ti padà sórí ètò ẹkùnlé lẹ́ẹ̀kan sí i. Ẹ ń tá a mú wálé abala kejì yìí, ẹ ṣe mọ̀ pé tígi bá ti rólùgì tókè ẹ̀ pẹ́ la máa kọ́kọ́ gbé. Ẹ n tó fi lè mú yín tẹ̀ fi lè rí Alhaji Quadri Hamzat lórí ìjókòó, tó jẹ́ pé mi lẹ bá lórí ìjókòó, ẹ àwa náà tó ilé mú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, a tó lé mú.
Òpómúlérò ni wà.
Mọ́jà lè kàn ni, ẹ fi mọ́jà lè kàn sí. Àwa náà tó ilé àtúgbangbá sùn lọ́yẹ́. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ yẹ kẹ́ ti mọ̀ wípé àwọn èrò ti pọ̀ ní inú ilé agodo náà ni. Àwa wò pé ká má fi dá yín lágara rárá, káwa máa múṣẹ́ yá torí pé ọ̀rọ̀.
Babs.
Kí ni?
A máa gbó fún wa lórí ètò lónìí.
Ẹ̀yin àti ta ni?
Ẹ máa gbó fún wa.
Ẹ̀yin náà lè máa gbó.
Báwo lẹ ṣe máa Báwo lẹ máa jókòó tẹ́ ní máa gbó.
Ṣẹ̀bẹ́ ẹ̀yin náà lè. Ẹ ti ń gbó díẹ̀ díẹ̀ náà báyìí sí.
Tẹ gbó gangan ni mo fẹ́. Tẹ gbó gangan ni mo fẹ́.
Ẹ ti ń gbó díẹ̀ díẹ̀.
Tẹ gbó gangan gangan, tẹ́yìn gbó, tẹ́yìn gbó, tẹ gbó gangan ni mo fẹ́.
Tẹ gbó kọ, ẹ serious. Ẹ wo abala tá a wà yìí. Kí lẹ wí?
Owó dẹ̀ wà o.
Àmú mọ, ẹ mú wo yín sápò, ẹ mú wo yín sápò.
Owó dẹ̀ wà o.
Mi ò trust ẹ̀yin ti yín, mi ò trust yín.
Wàláì, mo ní coins tó wọ, tá a bá máa ṣa gbogbo coins yẹn papọ̀, mo ní 50 pesos, mo ní 20 pesos, mo ní 10 pesos, mo ní gbogbo àwọn coins wẹ́wẹ́.
Alájò ń kó coins jáde, ó ti yé yín. Ẹ mú coins yẹn, ẹ dà á pọ̀, kẹ́ dà sínú àpò.
Ẹ pé tó bá máa da gbogbo ẹ̀ pọ̀, kò tó ra bá ń kú.
Ẹ wo ẹ̀yin ará ilé, ntí ojú wa ń rí nínú stúdíò òun náà lẹ ti ń rí.
Ẹ kúkú parí ẹ pé nǹkan tọ́lọ̀ bá ti dà síyàn làgbàdà kéèyàn máa èmi ni Bùkátà èmi ni wàhálà tọ́lọ̀ ń dà sínú iléeṣẹ́ ìtẹ̀yìn àbí?
yẹn máa yan lọ náà. Mi ì sọ pé Mi ò ẹ kí ẹ ntọ́lọ́run bá ti dà síyàn làgbàdà kéèyàn máa yan lọ ni.
Tẹ̀yìn àbí? Wọ́n ti fún mi lówó, wọ́n ti bá mi sẹ́ndì òyìn ẹ nígbà náà.
Ẹ ní sùúrù, ẹ à ń yan yín báyìí nísìn, torí mi ò sọ pé bóyá wàhálà nìyín tẹ́wọ̀n pé tó bá ti máa sọ pé bóyá wàhálà ta ní nínú iléeṣẹ́ yìí ni.
I don't want to talk torí pé Yèyé Ọ̀kì ti sọ pé má sọ̀rọ̀ ju Adúnfẹ́, ó dá wọn mọ̀ o.
Kò sí wàhálà, ẹ̀yin àti Yèyé Ọ̀kìn, ibi tẹ́ bá jọ tira yín dé, a máa wò yín báyìí ni. Àwa náà dẹ̀ náwọn ìyá tó jẹ́ wípé àwọn náà máa pè, wọ́n máa bá a kọ̀yà, torí táwọn bá ní ká kọ̀yà fúnra wá sí ìgbà ẹ lọ́mọ lẹ́yìn domestic violence, kò sí wàhálà.
Tẹ́lẹ̀ ńkọ́?
Tẹ́lẹ̀ ńkọ́, àwọn tọ̀dọ̀ tí yóò ṣe domestic.
What Are you? What are you?
Tọ̀dọ̀ tí yóò kì í ṣe domestic violence. Ìrẹ́jẹ tẹ́ a máa ń rí lára ẹ̀yin obìnrin náà nìyẹn, àmọ́ kò sí wàhálà, àwa fúnra wa a ti fara mọ́. Àì ń tà gbédé ní wákàtí yìí ń tó jẹ́ pé ó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Àmọ́ ṣe mọ̀, nígbà tá a ṣe àbápàdé fọ́nrán yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó bomi tútù síyàn lọ́kàn, tá a wò pé ah ah, so irú èèyàn báyìí náà wà. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ibo ló wá wà látijọ́ ọjọ́ yìí tó jẹ́ wípé kò jáde, tó wá jẹ́ nísìn tó wá fẹ́ máa tó wá di yánpọnyánrin láàrin àwọn méjèèjì? Ọ̀rọ̀ Prime Boy la gbé wá o, la ní ká gbé yẹ̀wò ọ̀rọ̀ Prime Boy àti Dàmọ́lá. Ẹ̀yìn ọ̀rọ̀ yìí Nígbà tá a ṣe alábàápàdé ẹ̀ lórí fọ́nrán
tí ara wọn kan fi ránṣẹ́ sí
bẹ́ẹ̀ ni, tí wọ́n fi ránṣẹ́ sí wa, a wò pé ṣérú ọ̀rọ̀ yìí ṣó tiẹ̀ tó nǹkan tó yẹ kí ṣé bó ṣe yẹ kó gbégbá nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní ẹni tó fi ránṣẹ́ sí wa ní ǹjẹ́ sá tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ Dàmọ́lá òun gan, báwo ló ṣe jẹ́ sí Mohbad, ìyàwó ló kọ sí Prime Boy?
Prime Boy, ìyàwó ló kọ sí Mohbad.
Báwo ló kí ni ipa tiẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Báwo ló ṣe tan mọ́ ìyàwó Mohbad? Ah, wọ́n tiẹ̀ ti ní káyọ̀ máa pè ní ìyàwó Mohbad.
Wùnmí.
Wùnmí, ìyá ọmọ Mohbad, torí ìyá ọmọ ló jẹ́.
Ẹ bá tún ní ìyá ọmọ, àwọn ìyá wa kan á tún bínú o. Ẹ bá Ọ̀túnba gan ó bínú.
Gẹ́gẹ́ no, ẹ ní sùúrù. Lóòótọ́ wọ́n lè bínú, àmọ́ for now, gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀, wọ́n ní wọ́n bí Liam fún Mohbad.
Fún Mohbad, bẹ́ẹ̀. Bá a ti gbọ́ nu.
Wọ́n dẹ̀ ní ká máa pè ní ìyàwó Mohbad. Wọ́n kàn ṣe introduction lásán ni, wọn ò tí ì ṣègbéyàwó, wọn ò tí ì so igi gẹ́gẹ́ bó ṣe yẹ kó sí. Ó dà pé Kristẹni làwọn méjèèjì. Yìí Kristẹni ò kì í ṣe, wọn ò kì í so igi, wọ́n ń san bride price ni.
Wedding ló máa ṣe.
Wọ́n ń ṣe wedding.
White wedding.
Wọ́n ní wọn ò dẹ̀ tí ì ṣe, wọn ò tí ì ṣe church wedding.
Débi pé wọ́n á ṣe kóòtù.
Ẹ̀hẹ̀, so wọ́n ní kí a má pè níyàwó Mohbad.
It's so painful.
Àmọ́ ìyá ọmọ Mohbad, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe lọ.
Bá ti pè
Ẹ̀hẹ̀, bá a ṣe pè náà nìyẹn. So ìyàwó ni Dàmọ́lá ló kọ. Gẹ́gẹ́ bí bá ṣe gbọ́n fọ́nrán yẹn, a rí wípé Prime Boy tiẹ̀ ló fi léde tó jẹ́ wípé ó ní èèyàn kan ń message òun. Ọ̀rọ̀ Prime Boy, ó ní èèyàn kan message òun, ó lóun ò tiẹ̀ kọ́kọ́ kọbi ara sí gẹ́gẹ́ bí normal. Àwa wí tán, ẹni yẹn wá pé òun, ó ti kọ́kọ́ message òun títí títí, òun ò tiẹ̀ òun ò kọbi ara sí lọ títí. Nígbà tó wá yá, ẹni yẹn pè òun, ó wá ní òun wá gbé òun ní ẹ̀ló, ta nìyẹn? Wọ́n á ní èmi ni ò Dàmọ́lá, Dàmọ́lá Mohbad. Òun náà sọ fún pé, "Ah, Alpha, báwo ni?" Ó wá ní, "Ah, ẹ̀gbọ́n, ṣẹ́ ní nọ́mbà mi mọ́ ni? Ṣé ti delete nọ́mbà mi ni?" Ẹ̀yìn Prime Boy ní gbogbo bó tiẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ gan, ó ṣe ó yà òun lẹ́nu, ó ṣe òun kàyéfì pé ó lè máa béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ òun, torí wípé òun ò tiẹ̀ rántí èèyàn tó ń gbà tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí tó ti bẹ̀rẹ̀, òun ò tiẹ̀ rántí èèyàn kankan tó jẹ́ Dàmọ́lá. Òun wá wò pé, à, Dàmọ́lá, ṣé wọ ni kinní kan kinní? Wọ́n ṣáà sọ̀rọ̀, àmọ́ ibi tá à ń lọ gangan kan nìyẹn. Ó Prime Boy wá sọ̀rọ̀ kan tó jẹ́ pé ó yà wá lẹ́nu, tó jẹ́ pé ó ṣe wá ń kàyéfì. Prime Boy béèrè lọ́wọ́ Dàmọ́lá pé látìgbà tí gbogbo kinní ti ṣẹlẹ̀, tí gbogbo wàhálà, gbogbo yánpọnyánrin ọ̀rọ̀ Mohbad yìí tó ti ṣẹlẹ̀ láti bí ọdún kan sìn, wà á máa gbọ́n nǹkan kan látọ̀dọ̀ wọ, ìwọ náà dẹ̀ wà nínú ilé yẹn nígbà tí iṣu ìṣẹ̀lẹ̀ ní, ìwọ náà ń bá wọn gbé tẹ́lẹ̀ àbí nǹkan. Àmọ́ problem tí a ní ni tí mi ò tí a ráyè get náà ni a mọ̀ bí Dàmọ́lá yìí gangan ṣe jẹ́, bóyá family Mohbad ni o, bóyá kinní ló, bóyá ìyàwó ló tán mọ́ ni o, àmọ́ but wọ́n jọ wà nínú ilé yẹn náà ni. Níta wá ń try láti gbéyẹ̀wò, ó náà ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé látìgbà tí gbogbo nǹkan yìí tó ti bẹ̀rẹ̀, a gbọ́ nǹkan kan látọ̀dọ̀ tiẹ̀, ìsìn ló ṣẹ̀ wá ń jáde, tó ṣẹ̀ wá ń sọ̀rọ̀, tó ṣẹ̀ wá ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi ò ní nọ́mbà ẹ̀ ni? Torí nínú fídíò yẹn, ẹ máa rí pé Prime Boy ń bínú, Prime Boy ń bínú, ó bínú gan sí i, nítorí bó ṣe ń da lóhùn gan, ẹ ti mọ̀ pé ọwọ́ bínú ni Prime Boy ló fi ń da lóhùn, torí Prime Boy padà ṣe fídíò Kádẹ̀ tó kí tó di pé ó pe Prime Boy, àti gbọ́ tẹ́lẹ̀ lẹ́nu Arífá nígbà kan wípé Dàmọ́lá ó ń bú Prime Boy, ó sọ̀rọ̀ sí Prime Boy. Prime Boy wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló dé tó sọ̀rọ̀ tó ẹ̀ tó ń sọ̀rọ̀ sí mi, tó ń bú mi, torí wípé nísìnyí ó pè mí, mi ò mọ ohun tó pè mí fún, ṣó tún fẹ́ bú mi? Gbogbo bínú yẹn ni Prime Boy ló fi ń sọ̀rọ̀. Àmọ́ ó dàbí pé nígbà tí ó fẹ́ máa deny, Prime Boy try láti pe Arífá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé as times goes on ṣá, ibi tó ti ń pe Arífá, Dàmọ́lá ń deny pé òun ò bu àbí nǹkan kan, pé ọ̀rọ̀ làwọn ń sọ ìgbà kan àwo kan. Ó ń try láti place call sọ́dọ̀ Àrífá. Àwa realize wípé network yẹn ò jẹ́ kí call yẹn go through. Ìbéèrè tó wá wà ń bẹ̀ náà ni pé ṣé Dàmọ́lá tó ṣẹ̀ṣẹ̀ ń jáde, tá a ṣẹ̀ṣẹ̀ ń gbórúkọ ẹ̀, torí mi ò orí ọ̀rọ̀ Prime Boy yìí lèmi tí mo ẹni tó tiẹ̀ ń jẹ́ Dàmọ́lá.
Irọ́ àti ẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀.
À ń gbọ́, but èmi ò, ọkàn wa ò, ọkàn tèmi ò ń lọbẹ̀ lórí case yìí o ní tilẹ̀ ń tọ́lọ́hún. Àmọ́ lórí ọ̀rọ̀ tí Prime Boy sọ yìí ló ṣẹ̀ wá sí èmi níyè o, gẹ́gẹ́ bí èmi o, pé so a tún ní Dàmọ́lá kan nínú ilé yẹn tó jẹ́ wípé ó yẹ kó jáde kó wá sọ̀rọ̀. Ṣé àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ débi iṣẹ́ débi wípé wọ́n mọ̀ pé ẹni náà wà ń bẹ̀, ó dẹ̀ mú, ó lè fún àwọn ní àwọn nǹkan tó jẹ́ wípé àwọn lè mọ̀? Because a ti ń sọ tipẹ́ wípé àwọn tó yẹ kí wọ́n mú wọn ò mú wọn o lórí ọ̀rọ̀ Mohbad yìí, àmọ́ àwọn tí ò yẹ kó máa lé kiri ló ń lé kiri. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe tó jẹ́ wípé àwọn òun lè dá ọ̀rọ̀ tó bá ṣe jẹ́, tá a bá ṣe gbọ́, táwa náà ti rò nínú inú ilé agodo, tá a ti wò pé ok, ṣé báyìí ló ṣe lè jẹ́, ṣé báyìí ló ṣe lè jẹ́, ó dáa, opinion tiwa àwa máa mú jáde. Ẹnì kìíní á sọ̀rọ̀, ẹnì kejì á sọ̀rọ̀, ká tó wá gbé wá sí iwájú ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin ìyá tó jẹ́ wípé ẹ ti ń bá wa sọ àwọn ọ̀rọ̀ yìí, a ti jọ wà lórí ọ̀rọ̀ yìí láti gbé ọdún kan ó lé díẹ̀ la ṣe ní ká gbé ọ̀rọ̀ yìí wá pé ṣé Dàmọ́lá yìí tí a bá tún wò wípé òkè ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà pé ó dàbí pé Dàmọ́lá yìí tí wọ́n bá mú, tí àwọn ọlọ́pàá tí wọ́n bá fi òfin gbé, ó yẹ kí wọ́n tún rí nǹkan kan sọ lórí ẹ̀ tó, àbí ó yẹ kí Dàmọ́lá kó rí nǹkan kan sọ tó jẹ́ pé ó lè tún tàn mọ́lẹ̀ fún wa lórí ọ̀rọ̀ case Mohbad yìí. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, èmi nìkan kọ́ ni mo wà nílé agodo. Àǹtí Àdùfẹ́ wà lórí ìjókòó. Àǹtí Àdùfẹ́, ọ̀rọ̀ kan ẹ̀yin náà, ojú wo lẹ̀yin fi rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣeun, mú kí gbogbo lélẹ̀ kan sí i wípé ẹ kú ilé làǹkàrà lé, ẹ̀rọ wá làǹkìrò ọ̀nà, ẹ kú iṣẹ́ làǹkàrà oko. Gbogbo ilé pátápátá mo kí o wípé ẹ kú kalẹ̀, ẹ kú àfọmọ ènìyàn ṣe, ẹ dẹ̀ kú gbogbo ìgbà wa, ẹ kú tí bí ẹ ṣe jẹ́ kí ọ̀rọ̀ wa kó sú yín. Ọkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Center, yèyé pèdèpèdè káàfàtà. Ṣe rí eléyìí tí a gbé wá yìí.
Ẹ àǹtí Àdùfẹ́, ẹ má bínú, ẹ má bínú, kó tó nígbà tí ẹ máa lọ, àwọn èèyàn tẹ̀ ti wà lórí, wọ́n ti wà lórí ìlà. Ẹ jẹ́ ká sáré kí wọn, ẹ jẹ́ ká sáré kí wọn, ká sáré kí wọn. Wọ́n ní àwọn kí ọkọ Rámọ́tà àti àǹtí Àdùfẹ́ DJ Babs.
Ṣé
èmi mo mọ̀ pé ẹ kò lè ju iṣẹ́ èèyàn kan lọ. Ayé kò tọkọ, ọmọ jagun láti Libya.
ọmọ jagun
Ọwọ́ wọn àwọn ni wọ́n máa ń wọ ọkọ̀ Rámọ́tà káàkiri. Mo ti gbọ́ yín o, àákí yín o, ẹ ṣe àdúpẹ́ tẹ̀ ń gbọ́ wa o. Ọlọ́wọ́ bọ́tìnì, ọlọ́wọ́ bọ́tìnì, wọ́n ní DJ Babs, Yeah, DJ Babs J, please don't call Wunmi Mohbad wife. Please and please, she's girlfriend to Mohbad. Well done. My regards to Yeye Pèdèpèdè.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun sà, ẹ ṣe ọlọ́wọ́ bọ́tìnì. Ẹ àti yànnàná àárín yẹn. Ẹ àpè níyàwó Mohbad, ìyá ọmọ ni bẹ́ẹ̀ ni. Hey, Mr. Rafiu Ismaila láti China, wọ́n kí àwa náà kí yín káàbọ̀, wọ́n kí wa káàbọ̀ sí abala kejì yìí ni akẹ́yìn náà. Hey, Evangelist Stephen láti UK, bàbá akẹ́yìn náà o. Wọ́n ní àkú ètò ẹ̀yin akẹ́yìn náà, ẹ ṣeun, ẹ ṣe gan sa, ẹ káàbọ̀. Evangelist
Gbòòlà.
Ọ̀rọ̀ yín sùúrù ni. Oh, Mrs. Abiodun Lawal, grandma láti Lagos Island, akínyìn o, ẹ káàbọ̀ mà. Akínmọ́remí Àjànsòrò.
Mọ́rẹ̀mí Àjànsòrò.
Akínmọ́yẹmí Mọ́remí Àjànsòrò, Mrs. Abiodun Lawal lẹ́ẹ̀kan sí, akínyìn o, grandma láti Lagos Island, akínyìn gan-an ni, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé gbogbo. Agége lọ̀gá wà mi, Mr. Ṣeun láti Agége, ẹ káàbọ̀ sórí ètò bàbá.
Jagun.
Bẹ́ẹ̀ ni, akínyìn, akínyìn, akínyìn sà. Ta ló tún wà ń bẹ̀? Ìyá wa Alájà Animaṣàhùn, bẹ́ẹ̀ ni o, Alájà Animaṣàhùn, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ káàbọ̀, àrọwọ yín. Àti kí Mọ́remí Àjànsòrò, wọ́n kí gbogbo jẹ́ kí èmi náà sọ bá Alájì ṣe máa ń sọ. Alájì máa ní Mọ́remí, wọ́n kí wa ní èdè pẹ̀lú èdè Èkìtì.
Ẹ̀yin náà wá fẹ́ kí wọ́n léde
Èmi náà ń kí wọn léde Èkìtì báyìí.
Ok o.
Màmá Mọ́remí Àjànsòrò yé Èkìtì, akínyìn o. Ẹ kú fọmọnìyàn ṣe, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ màmá. Wọ́n náà kí gbogbo lé o, wọ́n náà kí gbogbo, mo kí gbogbo lé, ẹ kú ètò, justice for Mohbad. Bẹ́ẹ̀ ni o, Mr Sharp Sharp láti Woolwich ní South East London ni àwọn wà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti US, ẹ kú oríire, congratulations ti bàbá wa tó ṣẹ̀ bọ́ sórí oyè padà, Trump, a kú oríire o, a kú oríire. Ah, ta ló tún wà ńbẹ̀? Ta ló tún wà ńbẹ̀? Ta ló tún wà ńbẹ̀? Ká tún sáré kí wọn ká tó bọ́ sínú agbami ètò pátápátá. Ajírọ́bà one, mo kí yín o.
Ajírọ́bà.
A kí yín láti inú ilé akodo.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá, a kí yín o, ẹ káàbọ̀. Ta ló tún kí wa? I greet you, Engineer Kúnlé láti California, bàbá.
Ẹ káàbọ̀ sir.
A kí yín o, Engineer Adékúnlé láti California, a kí yín, ẹ káàbọ̀ bàbá. Ta tún ló wà ńbẹ̀? Ta tún ló wà ńbẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò abala kejì. Mrs Miss Fọláṣadé lọ́nà àwọn ń jẹ́ bẹ́ẹ̀ ni, Miss Fọláṣadé láti US.
Ẹ káàbọ̀ mà.
A kí yín, ẹ káàbọ̀ màmá. Ah, ok, àwọn kọ́ tatu ni, tatu ni, ta ló wà ńbẹ̀? Tatu sálámà lẹ́kùn ẹ, bẹ́ẹ̀ ni o.
Aleykum salam.
A kí yín o, wọn náà kí gbogbo QH Radio pátápátá.
Mà.
Bẹ́ẹ̀ ni o, Mr Ajibola, a silent listener. Ẹ ti wá kò silent listener, ẹ ti di bẹ́ẹ̀ ni, wọ́n ti ń gbọ́ yín báyìí bàbá. Bẹ́ẹ̀ ni o, àwa náà kí yín o, Mr Ajibola. Ó dàbí pé kò láwọn tiẹ̀ tí ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti wà lórí ìkànnì yìí tó jẹ́ pé wọ́n ń gbọ́ wa báyìí báyìí. Àǹtí Àdùfẹ́, ká wá bọ́ sí agbami ètò. Ó dàbí pé ní abala kejì yìí kò ní sí ewì, ká lọ sínú agbami ètò torí àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀. Ojú wo lẹ́yìn fi rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Prime Boy àti Dàmọ́lá tó wà ńlẹ̀?
Ẹ ṣeun. Ṣe rí ní bí èmi máa ṣe sọ ọ̀rọ̀ yìí, ṣe rí ọ̀rọ̀ Prime Boy.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹgbẹ́nu sí máìkì.
Ọ̀rọ̀ Prime Boy,
Bẹ́ẹ̀ni.
Àdìtú ni ọ̀rọ̀ ẹ̀, torí ẹni ta pèrè pétépèrò wípé kó wálẹ̀ tó jẹ́ pé pípele nípele, òun lọ̀rọ̀ Prime Boy. Prime Boy, ó jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé ọwọ́ ẹ̀ mọ́, mi ìwà mọ́ mú inú ẹ̀ o.
Grandma láti Dublin, ẹ ṣé gan o, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mọ́. Mi ìmọ̀nú ẹ̀, ṣùgbọ́n wọ Prime Boy mọ́.
Torí ní àwọn àlàyé tó jẹ́ ká mọ̀, tó fi yé wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Mohbad kú, lóòótọ́ òun àti Mohbad ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ọ̀rẹ́ àtìgbà kékeré. Ṣùgbọ́n ó dà pé ẹ mọ̀ tó kò sí bọ́kùnrin àtọkùnrin ṣe lè wà tọ́jọ́ ń ṣe boys bọ̀, tọ́jọ́ ń ṣe kékeré, tó bá ti di wípé wọ́n má rì, bóyá kọnu wọ́n má rì, ọ̀rẹ́ yìí ò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́. Space díẹ̀díẹ̀, àwọn àlàfo díẹ̀díẹ̀ máa fẹ́ wà ńbẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó máa ń fà á náà ju wípé àwọn obìnrin. Ó lè ní bóyá nígbà tọ́jọ́ wà lọ́nà, ọ̀tọ̀ ni ìwà tọkùnrin ń wù sí. Tó bá wá ti di pé ó ti wọlé tán, tó fẹ́yàn, á wò pé à ìwà báyìí lọ boyfriend mi ń wù àbí ọkọ mi ń wù nígbà tí mi ti wọlé yìí, nígbà tí mo wá wọlé yìí, kí ló wá dé tó wá ń ṣe báyìí? Àbọ̀ rẹ̀ tọ́jọ́ rìn ni. Ṣùgbọ́n o rántí pé wọ́n jọ ń rìnrìn yẹn láti ilẹ̀ ni o. O rántí pé rìn yẹn náà jọ ń rìn láti ilẹ̀ kó tó di wípé o pàdé wọn. Ìwà tọ́jọ́ ń wù láti ilẹ̀ náà lọ sí ń wù. Òun ni ọ̀rọ̀ Mohbad àti Prime Boy. Wùnmí wọ àárín wọn, ó dẹ̀ fi èdè àìyedè, ó dẹ̀ jù sáàrin wọn.
Ó jù sáàrin wọn.
Ó jù sáàrin wọn. Ọkùnrin tí ò bá wà lọ́pọlọ nírú ẹ̀ máa ń ṣẹlẹ̀ sí. Ibi tí mo ti sọ pé ọ̀rọ̀ Prime Boy ọwọ́ ẹ̀ mọ́ nìyẹn, torí pẹ̀lú bí Wùnmí ṣe ṣe tó, Prime Boy jẹ́ kí kinní yẹn wé òun down. Kò jẹ́ kí kinní yẹn wé òun down. Ó sì ń bá Mohbad ṣe bọ́ ṣe ń ṣe lọ. Ó kàn jẹ́ pé àwọn àlàfo díẹ̀díẹ̀ ló wà ń bẹ̀, torí ńgbà kan fọ́nrán kan jáde tí Wùnmí sọ wípé ẹ o tún ti lọ wà pẹ̀lú Prime Boy and I don't trust that guy, pé òun ò trust Prime Boy, but Mohbad ń jẹ́ kó yé wípé má worry.
Sister Fadékẹ́mi, akínyìn o, ẹ ṣé gan o.
Ṣe bọ́ ọmọ ìyá mi ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣe bá àtijọ́ wà láti ilẹ̀ ni. Wùnmí gbìyànjú wípé kó yà wọ́n pátápátá ní ojú ayé Mohbad, ṣùgbọ́n Ọlọ́run ò fún ṣe. Òun ni ọ̀rọ̀ Prime Boy àti Mohbad débi wípé àwọn àlàfo díẹ̀díẹ̀ wà láàrin wọn, tó jẹ́ wípé bóyá jẹ́ pé tí Mohbad bá fẹ́ sófẹ́, Prime Boy ló máa kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀.
Ló máa kọ́kọ́ mọ̀.
Àwọn àlàfo yẹn wà ń bẹ̀ tó jẹ́ wípé Prime Boy ò fẹ́ mọ a lot of things nípa ẹ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Prime Boy ó wá tún wò pé wo òun ò ṣàmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Ìgbà tí Mohbad wá pè é wípé kí Prime Boy wá, òun fẹ́ rí ìyẹn lọ́jọ́ tó ń lọ show, Mohbad lọ, Prime Boy lọ bá Mohbad. Ó yọjú sí i. Ọlọ́run ló mọ ọ̀rọ̀ tí Prime Boy àti Mohbad ti jọ sọ nínú ilé kó tó di wípé wọ́n lọ show yẹn. Show òun ló jẹ́ àlọ́mọ show tí Mohbad lọ.
Show wọn. Alájàbùnmi àti ìyá àwọn boys, akínyìn o.
Ẹ
Ẹ káàbọ̀.
Show yẹn ló jẹ́ àlọ́mọ tí Mohbad lọ lójú ayé ẹ̀ bọ́. Nígbà táwọn méjèèjì tún wá continue, tí Mohbad wá kú tán náà, Prime Boy ló wá jáde tó jẹ́ ká rí àwọn nǹkan kan. Prime Boy ló jẹ́ ká mọ̀ pé wọ́n jà ní ọ̀nà. Òun ló jẹ́ ká mọ̀ pé wọ́n jà lọ, wọ́n jà bọ̀ ni, débi wípé Mohbad fẹ́ sọ ọmọ sínú omi. Ṣéyàn lè bí ọmọ tó mọ̀ pé òun lòun lọ́mọ ẹ̀, kó dẹ̀ lòun fẹ́ sọ sódò? Kò ṣeé ṣe. Ṣùgbọ́n Prime Boy try láti calm Mohbad down, débi wípé ibi tí Prime Boy àti Mohbad tó yẹ kọjọ lọ, ìyẹn ibi birthday àbúrò Prime Boy àbẹ́gbọ̀n Prime Boy ni, wọn ò lè padà jọ lọ mọ́. Ló fi jẹ́ pé Prime Boy nìkan ló lọ bẹ̀. Prime Boy nìkan ló padà lọ bẹ̀. Prime Boy wá lọ tán náà, at the end of it, Mohbad padà kú. Prime Boy tí ò wá tẹ̀lé yín délé, tí ò bá yín gbénu lé láti ìgbà tẹ́tí jọ ń gbénu lé, Prime Boy lè wá fẹ́ da ọ̀rọ̀ yẹn lé lórí. Ẹ̀yin 14, ẹ̀yin 14 dẹ̀ jọ ń gbénu lé.
Ẹ̀jọ̀ ń gbénu lé.
Prime Boy ò dẹ̀ bá yín gbé bẹ́ẹ̀, ẹ̀ ẹ̀dẹ̀ rọ̀rọ̀ yẹn dà lórí àwọn tó kù, orí Prime Boy lẹ́fẹ̀ẹ́ dà lé, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Prime Boy tún wá sì ń lonú kan ẹ̀ wípé inú kan sẹ̀ lòun sì fẹ́ máa lò, ó sì lonú kan yẹn lọ. Ìgbà tí Prime Boy tẹ́ rí pé kíní yóò padà ṣẹlẹ̀ Prime Boy lórí náà, Prime Boy ọ̀hún, Dàmọ́lá tàwí, wọ́n ní Dàmọ́lá ti jáde ńgbà kan tó ti bẹ̀rẹ̀ sí pariwo, tó ti bẹ̀rẹ̀ sí bully Prime Boy, wípé òun ló pa Mohbad.
Prime Boy. Mohbad.
Ìyẹn lórí ọ̀rọ̀ tí gbogbo wọn sọ wípé Mohbad àti Prime Boy jà, òun lọ́wọ́ Prime Boy tó yọ ẹ̀jẹ̀, tó dẹ̀ jẹ́ pé rọ́ ni. Wọ́n bẹ̀rẹ̀ sí parọ́ wípé Prime Boy lòun àti ẹ̀ jà. Wọ́n ní Dàmọ́lá yìí náà jáde ńgbà yẹn, ó bẹ̀rẹ̀ sí pariwo fatafata, "Prime Boy ní o, Prime Boy ní o, Prime Boy ní o." Prime Boy dẹ̀ ń jẹ́ kó yé wa wípé Dàmọ́lá yìí bí ọmọ ẹrú ló jẹ́.
Sí Mohbad.
Tí Mohbad.
Ó ní even tó bá fẹ́ rojú Mohbad ńlẹ̀, influence òun ló máa fi ń rojú Mohbad. Ó ní débi pé tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ Mohbad, òun náà máa ń kọ́kọ́ sọ fún òun, lòun máa bá Mohbad sọ̀rọ̀. Ó ní Dàmọ́lá wá lẹ́nu láti máa sọ̀rọ̀ sí òun. Dàmọ́lá yẹn náà ló tún wá padà chat Prime Boy padà ń sìn, tó wá ń chat ẹ̀, báwo ni alpha kìnnìkan kìnnìkan yẹn, wà wò pé kí ló ń chat òun fún. Ó wá ní ṣó block ẹ ni? Kí ló dé tí ò ní block ẹ? Because ó ti rí pé òun wá justice, ẹ̀yin tó kù ń wá justice.
Justice fún.
Kí lè wá fẹ́ jọ máa ṣe pọ̀? Ibo nípàdé wèrè àtọ́lọ́jà? Òun wá justice, ẹ̀yin ò dẹ̀ wá justice. Ó dẹ̀ fọ́ oníkálukú yín lẹ̀ pé ẹdẹ yọ̀dẹ̀ kóun náà déédéé òun. Ó dẹ̀ wá títí ẹ̀ síbẹ̀. Ìgbà tẹ́ wá rí wípé kóòtù ti fún yín ní ó ti suspend court case Ìyẹn coroner, wọ́n ti suspend sitting pé ti further notice.
sitting.
Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ó fẹ́ bá Prime Boy sọ̀rọ̀. Eré kí lajá ń bẹ́kù ṣe? Ta ni òmọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì? Òun ni Prime Boy náà ṣe fariwo ta pé ẹ gbà mí, Dàmọ́lá kẹ̀, Dàmọ́lá ló tún chat mi yìí, tó dẹ̀ gbé gbogbo chat yẹn tó gbé jáde. Ó lóun ò lè ṣe nǹkan òun without evidence. Débi wípé ibi tó ṣe Dàmọ́lá sí, tó ṣe Prime Boy sí, ó tún ní láti pe Arífá wọlé sórí live yẹn wípé kárífá bóun gbé fídíò bíi tí Dàmọ́lá ti bú òun jáde. Ó lóun send fídíò yẹn sí lọ́ọ̀yà òun gan. Lọ́ọ̀yà òun wò, lọ́ọ̀yà òun ní, ó ní lọ́ọ̀yà òun rẹ́rìn ní pé Dàmọ́lá chat ẹ̀.
Ní the same Dàmọ́lá yìí náà.
Ní the same Dàmọ́lá yìí. Dàmọ́lá yìí wá ní ìwọ ló jáde ńgbà yẹn tó ń sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ wípé ẹjọ́ ń gbénu ilé pẹ̀lú Mohbad ni. Ìwọ Dàmọ́lá yìí ò jáde wípé òun wá justice fún Mohbad. Ìwọ Dàmọ́lá yìí ò jáde wípé à àlàyé àwọn sẹ́ ó ṣe òṣè, ó ṣàfíìdì wọn. Òun fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad sẹ́. Òun náà jáde kó sọ anything, kò jáde kó sọ nǹkan kan. Ṣùgbọ́n ẹni tó tún ń jà fún justice, òun ni gbogbo yín pín mọ́wọ́, òun ni gbogbo yín pín mọ́wọ́ tẹ̀ ń wò wípé ó kù bó ṣe máa rìn ilé ayé ẹ̀. Dàmọ́lá tún wọ́n ń wò yín náà, ẹ Prime Boy ó tún wá ń wò yín náà pé ẹ jẹ́ kóun fi ilẹ̀ nǹkan tẹ̀yìn lé ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ya Mohbad àti bàbá Mohbad ni.
tẹ́yìn ó yàtọ̀ sí nǹkan tó ń lé.
Ẹ rí pé bí bàbá Mohbad àti ya Mohbad ṣe ń fa ọ̀rọ̀, bí ya Mohbad ṣe ń bully bàbá Mohbad tó ń pariwo jòsíjòsí, bàbá Mohbad ò ever fọjọ́ kan sọ̀rọ̀ ya Mohbad láì darí.
Rárá, torí nǹkan gbé dání yàtọ̀ síra wọn.
Even tó bá ní kó sọ̀rọ̀ nípa ẹ̀, bàbá Mohbad ò ever sọ̀rọ̀ nípa ìyá Mohbad rí. Ìyá Mohbad ló máa ń sọ̀rọ̀ nípa bàbá Mohbad, torí pé bàbá Mohbad ń wò pé ìrònú ò papọ̀. Nǹkan tó ń lé kọ́ ni mò ń lé, èmi ń léku, ìwọ ń léjò. Báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Eku lè pààyàn, ejò lè pààyàn, eku ò lè pààyàn. So nǹkan tó jọ ń lé yàtọ̀ síra wọn. Òun náà lọ́rọ̀ Prime Boy àtọmọ Dàmọ́lá yìí. Kí wá ní mission Dàmọ́lá láti lè chat? Ṣó ti wò pé bóun ṣe chat Prime Boy yẹn, Prime Boy máa ó máa gbójú, Prime Boy máa gbà á mọ́ra. Prime Boy máa gbójú, ó máa gbà á mọ́ra, ó máa bóun chat. Tó bá bóun chat lọ, from there òun àti ẹ̀ náà wá dọ̀rẹ́, wọ́n á tún wá ríbi wọlé sí lára. But thank God wípé Prime Boy náà já rẹ̀, ó jọmọ ògbóró. Prime Boy já rẹ̀, torí ẹ̀ mo máa ń sọ ọ̀rọ̀ kan wípé obìnrin àtobìnrin àtọkùnrin, pàápàá jùlọ ó tiẹ̀ máa ń pọ̀ jù náà àwọn obìnrin. Obìnrin tí ò bá ṣe sisi tó fi má rì kán gbàgbé, tó bá má rì tó máa padà ṣe sisi.
Ó máa padà ṣe sisi o.
Obìnrin tí ò bá rí ta, tí ò já, tó fi má rì, tó fi lóhùn lọlé ọkọ, tó bá lọlé ọkọ yẹn tán, bóyá méjì ló fẹ́ bí, bóyá mẹ́ta ni, ó máa padà síta yẹn. Dandan ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọkùnrin. Torí ẹ̀ ní ayé, no matter what, nǹkan tó bá òun kò máa ṣe, ó gbọ́dọ̀ já rẹ̀, ó gbọ́dọ̀ máa calculate kó tó máa ṣe nǹkan. Bí àṣà màmí yèyé ọ̀kìn, wọ́n ní tó bá lo plan A, lo plan B. Kó tó gbé plan A wá, ìwọ gan ti ká kú orí ẹ̀, kó ti gbé plan B lẹ̀. Òun ni ọ̀rọ̀ Prime Boy. Ó ti wò pé àwọn people yìí, kò sí ọ̀nà tí wọn ò lè gbà. Kò tó táwọn àwọn people yẹn dẹ sílẹ̀ fún òun kò fẹ́ kó sí.
Kò fẹ́ kó sí o. Akíyẹ̀yẹ́ mòfin, ẹ káàbọ̀ sí orí ètò.
Òun kò fẹ́ kó sí, torí ẹ̀ lòun náà ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe wípé tí o bá ní Ọlọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ. Mùsùlùmí gbàwé, lòun ò dá tọ́ mi, tá la fẹ́ pé kó wá ṣẹlẹ́rìí ẹ̀. Lòun náà ṣe ń ṣe gbogbo nǹkan ẹ̀ tó ṣe ń jẹ́ kó hàn nínú ọ̀rọ̀ tó sọ. Ó lòun ti gba sí lọ́jà òun, òun ti gba sáwọn kankan, òun náà lárífà tó tún gbé wọlé yẹn. Ṣe mọ̀ pé yẹn gan tún ti jẹ́, ó tún ti jẹ́ witness ẹ̀.
Oríṣiríṣi ọ̀nà tó fẹ́ gbá bá wọlé sí Prime Boy lára. Torí pé ọ̀rọ̀ tó ti jọ sọ, ìpàdé tí gbogbo wọn ti ṣe bó ṣe wà yẹn, mo mọ̀ pé báyìí náà báyìí náà bàbá Mohbad kọ́ lè máa sọ̀rọ̀ síta. Àwọn kan wọ́n á ti máa bá bàbá Mohbad sọ̀rọ̀ lábẹ́lẹ̀, torí pé meeting tí gbogbo wọn ti ṣe nìyẹn, wọn náà ṣe ṣì fún kóòtù yẹn ní suspend, náà ṣe suspend seat yẹn.
Just Suspend the seat. Sitting.
Torí pé wọ́n wò pé káwọn lè sáré fi àwọn time yẹn, káwọn sáré fi wọlé sáwọn tó bá yẹ káwọn wọlé sí lára. Òun làwọn tó ní wọ́n ń pín owó fáwọn kan. Ṣe bá rẹ̀ náà nìyẹn, ṣebí torí pé kóòtù òsìtì náà ṣe ríbi lọ ṣe gbogbo yẹn.
Torí ká ní pé kóòtù one seat on seat ni.
Ìrònú bá ṣe ló máa yàtọ̀.
Wọn ìrònú kálukú máa Bẹ́ẹ̀ni.
Òun náà ṣe ń wò pé káwọn sáré lo àsìkò yẹn wọlé sáwọn tó bá yẹ káwọn wọlé sí lára. Òun náà ṣe wò pé káwọn fi yẹn wọlé sí Prime Boy lára, ṣùgbọ́n wọn mọ̀ pé Prime Boy ò sùn. Èmi tún wá fi àsìkò yìí sọ fún Prime Boy wípé bó ṣe ń ṣe lọ yẹn ni kó máa ṣe, kó má wò wípé bóyá òun ò rí nǹkan kan, bóyá òun ṣe, kó fà àwọn tó ń ṣe torí owó lẹ̀, kó fà àwọn tó ń ṣe torí wúrìjì lẹ̀, kóun máa kó máa wo ìwà ọ̀rẹ́ tó ń wò látilẹ̀ pé òun ò fẹ́ dalẹ̀ ọ̀rẹ́ òun, bẹ́ẹ̀ ẹyẹlé jẹ, òun bónílé jẹ, ó fẹ́ jọ yẹyẹlé, ó bónílé jẹ, ó bónílé mu, ó dọjọ́ kú ẹ̀ kò yẹrí fún.
Kò yẹrí fún un.
Ó dúró sí pé anything tó bá máa jẹ́ outcome ẹ̀ ló máa jẹ́ outcome ẹ̀, òun ò ní fi Mohbad lẹ̀. Ẹ mọ ìgbà tó ti ti Prime Boy mọ́lé torí Mohbad ni, kò má ti torí ẹ̀ padà.
Lórí ọ̀rọ̀.
Ẹ mọ iye oríṣiríṣi nǹkan tó ti ṣe fún Prime Boy kó lè padà, kò má ti torí ẹ̀ padà. Ẹ wò gbà tó lọ dá lọ́nà. Ó mà nígbà kan tó jẹ́ pé kò rí nǹkan kan jẹ, kò rí nǹkan kan mu, kò lè bọ́sítà, kò lè ṣe anything. Kò ti torí ẹ̀ padà, ó ké sáwọn tó yẹ kó ké sí ni. Mo wá tún fi eléyìí sọ fún kó má wọ wípé bóyá òun fẹ́ wò pé torí owó àbí torí nǹkan kan àbí torí ẹ̀mí òun, kó má lóun fẹ́ padà.
Ọ̀tọ̀ ni.
Ọdẹ tó ń ṣẹlẹ́dùmarè ni òun lọ̀rọ̀ àwọn èèyàn yẹn.
Ó máa kú sórí.
Orí ẹ̀gàn ló máa kú sí. Kó dúró kọ́nà àwọn ń wo báwọn ṣe fẹ́ mú Prime Boy. Tí Prime Boy ò bá ti fi rẹ̀ lẹ̀ láti jẹ́ kó rí mú, wọn ò lè rí mú. Kò sọ́nà tó léwu kọ́ gbégbà. Tí ò bá ti fi rẹ̀ lẹ̀ pé kọ́ róhun mú, wọn ò lè rí mú.
Tí ó bá ti fi rẹ̀
Fi rẹ̀ lẹ̀ pé kọ́ róhun mú, wọn ò lè rí mú. Kó continue, káwọn dẹ̀ tún sì máa wá. Àwọn tó ń wá yẹn, wọ́n àwa fúnra wa ta ṣàjẹ́ QH Radio, wọ́n ṣàtiwá dá wa náà wò rí.
Dáadáa dáadáa.
Ṣùgbọ́n gbà tó ní pé àwọn ò wọlé sí wa lára, ṣé wọn ò padà ni? Wọ́n padà lẹ́yìn wa. Bóyá tiẹ̀, bóyá ibi tó tiẹ̀ wà gan sí, bóyá ń ronú bó tún ṣe fẹ́ wọlé sí wa lára lọ́nà kejì ni. Tọ́dẹ̀ mọ̀ tí mo mọ̀ pé tọ́ bá máa wá náà, òfo lọ́ máa mú. Ọmọ abẹ́kùn ti wà ní bùbá ni. Kò sí bó ṣe lè nǹkan gbé, kò síbi tó lè nǹkan gbé gbà. Ọmọ bá wa ń lé ni lákọlà wà àbí ìbọn. Fún di èyí, kí Prime Boy náà kó jẹ́ kí a òun kó jẹ́ a, kó jẹ́ kí b ẹ̀ kó jẹ́ b, kó jẹ́ kí yes ẹ̀ kó jẹ́ yes, no ẹ̀ kó jẹ́ no. Kó continue ìwà rere tó sì ń wù yìí wípé òun fẹ́ mọ nǹkan tó pa ọ̀rẹ́ òun. Òun ó ń ṣe ń sìn lójú ara ẹ̀, ó wò pé òun ṣe fọmọ òun, ṣe fún Mohbad, fún ọ̀rẹ́ òun. Kò ṣe fún Mohbad o, ọ̀dọ́ lòun náà o. Ó ń ṣe fọ́jọ́ láti ẹ̀ náà, ó ń ṣe fọ́jọ́ làwọn ọmọ tí ò tí ì bí tó máa bí.
Ọ̀tọ̀rọ̀.
Gbogbo wa pátápátá tá à ń jàjà fún Mohbad, à jà fúnra wa, à ń jà fáwọn ọmọ wa àti fún ara wa náà ni. Kí Mohbad má relent, kó jẹ́ kó máa wá lẹ́yìn. Ṣebí Dàmọ́lá la ṣìírí tó wọnú DM ẹ̀ wá, ẹlòmíì tún sì máa wá. Inú bí ó lóun sáré change orúkọ yẹn, òun change ẹ̀ sí Ìkòrò Dàmọ́lá.
Ìkòrò Dàmọ́lá.
Ni arífàtẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Hey, Prime Boy, ìwọ ìwọ tún ní Ìkòrò Dàmọ́lá báyìí torí Ọlọ́run?" Ṣùgbọ́n kó má relent, kó máa ṣe lọ. Láìpẹ́ láì jìnnà, ojú ọlọ́tẹ̀, ojú ẹni bí ó máa hàn sí gbangba, àṣírí wọn dẹ̀ máa tú.
Lágbára Elédùmarè. Ẹ ṣé gan, àǹtí Àdùfẹ́. Hey, Aki Grandma Adéọlá Ẹ̀sán, greetings from Dallas, Texas.
Káàbọ̀ ma.
Ẹ kú ètò ìtẹ̀síwájú, Alhaji DJ Babjé àti àǹtí Àdùfẹ́ Alóyin lóhùn.
Ẹ ṣeun ma.
Akẹ́yìn náà mà, ẹ ṣé gan mà, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yìn àǹtí Àdùfẹ́, ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀, torí wípé ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé a fi ń gẹ́gẹ́ bá a yẹ máa ń sọ, àjọ ń kọ́gbọ́n, àjọ ń kọ́ ìmọ̀ kún ìmọ̀ náà ni, torí èèyàn kan ò gbọ́n tán. Bẹ́ẹ̀ ni o. Grandma àfin akínyìn o, ẹ káàbọ̀ sórí inú ilé ẹ sí orí ètò mà. Ibi tèmi, nǹkan tèmi kò fẹ́ ká tiẹ̀ kò gbé yẹ̀wò kó tó di pé a máa gba àwọn aráalé láàyè pé kó wọlé, tá a máa bẹ̀rẹ̀ sí ní gbé ìpè, òun ni pé ṣé ẹ rí wípé nírì wípé ó yẹ kí ọwọ́ àwọn agbófinró náà kó ṣe iṣẹ́ wọn dí ọ̀dọ̀ Dàmọ́lá yìí?
Ẹ má wulẹ̀ já tanra wa, gbogbo wa la sì mọ rúurú ta wa.
Gbogbo wa pátápátá la ti mọ̀ lóòótọ́.
Èyí tó jáde ìgbà tí Kàrímọ́ jáde, Kí ẹ ti bí ìṣáná kí èso gùn. Kàrímọ́ ṣàjáde tó sọ wípé tó bá mú òun lẹ́nu, tó bá pe òun lẹ́jọ́ lẹ́nu, òun máa sọ gbogbo nǹkan tó pa Mohbad. Ẹjọ́ ṣé yóò tí tó kọ́ ti torí ẹ̀kọ́ pé lẹ́jọ́ ni? Ká wá sọ wípé torí pé Kàrímọ́ wà ní ibi tó wà, ká sọ wípé torí pé kò sí Nàìjíríà, ká yọwọ́ pé bóyá wọn ò fẹ́ send lẹ́tà bí wọn ò fẹ́ máa dára wọn láàmú, pé wọn ò fẹ́ ṣèyẹn. Ẹjọ́ Wùnmí, ṣé Wùnmí ò tí tó ní evidence? Kò tí tó kọ́ pé Wùnmí lẹ́jọ́ ni? Ṣẹ́yìn tí rí kọ́ pé Wùnmí sílé ẹjọ́ ni?
Wọn ò tí.
Ṣé bí Wùnmí àti Mohbad ní partner tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí?
Bẹ́ẹ̀ni.
Ṣé bí Wùnmí àti Mohbad lọ́jọ́ mọ ọ̀rọ̀ owó òṣòwò?
Mr Ibro láti Dubai, akínyìn o, akínyìn bàbá.
Lọ́jọ́ ní ọ̀rọ̀ owó òṣòwò lọ́jọ́ wà láàrin wọn, gbogbo ẹ̀, gbogbo bí Mohbad ṣe ń jẹ, bó ṣe ń mu. Ṣé bí wọ́n ní Wùnmí ó ṣí account lórúkọ ìyá ẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé evidence wà, tí Kàrímọ́ dẹ̀ tún jáde tó tún mú evidence jáde. Ẹjọ́ ṣẹ́ ti rí kọ́ pé Wùnmí lẹ́jọ́? Wùnmí tọ́mọ̀ nìyẹn o.
Wọn ò tí pè.
Tọ́mọ̀ máa sọ fún yín sìn, wọ́n á jẹ́ kó yé yín pé àwọn ò mọ Dàmọ́lá yẹn, àwọn ò rí ẹ̀. Wọ́n lè ní nǹkan tí Prime Boy gbé síta go ó fọ̀jẹ̀ ni, torí pé ẹni tí wọn ò fẹ́ lù ni tó ń dárin.
Tó ń dárin.
Tó bá dárin, ta ló fẹ́ bá gbé? Wọn ò lè pe Dàmọ́lá lẹ́jọ́, torí pé àwọn tó ti ẹ̀yẹ kọ́ pè gan, tó ti ẹ̀ fojú hàn gbangba gbangba gbangba, wọn ò pè wọ́n lẹ́jọ́. So Dàmọ́lá wo la wá fẹ́ pè lẹ́jọ́? Èmi ò ní gbàgbọ́ pé bóyá ìjọba nídìí láti pè lẹ́jọ́ àbí wọn ò nídìí láti pè lẹ́jọ́. Nǹkan tó ti mú wọn at the first place, tó ti jẹ́ pé àwọn 16 tó wà nílé yẹn, wọn ò rí èèyàn kọ̀ọ̀kan pè lẹ́jọ́ nu wọn látìgbà yẹn, wọn ò ṣiṣẹ́ lórí wọn. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́. Àbúrò Mohbad gan tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ ìyá ọmọ bàbá, wọn ò máa pé kó máa fọ̀rọ̀ wá lẹ́nu wo.
Òótọ́ ọ̀rọ̀.
Doctor of Embami ìyẹn Darosha.
Dr. Mbami.
Dr. Mbami, wọn ò máa pẹ́ Darosha lọ́jọ́ kan kó sọ wípé wá sọ tẹnu ẹ̀. Ó tún yí sórí àdúrà, àdúrà náà tún sọ lójú wọn pé òun lòun ẹ̀ ń bá mẹ́. Wọn ò máa ti torí ẹ̀ tí mo ẹ̀ àdúrà mẹ́yìn káńtà débi pé nu cell. Ẹ gbàgbé, ẹ gbàgbé ọ̀rọ̀ ọlọ́pàá òṣù ọlọ́pàá.
Ẹ lọ́dọ̀ tí yín sìn, òun ni wípé ká kú fàdúrà.
Bẹ́ẹ̀ ni, àdúrà àti gbìyànjú àtàríwó tá à ń pa ìṣẹ́ láriwo tá à ń pa yìí.
Yìí náà tẹ́rí tí ẹ̀rìn ìgbà tí ó léèyàn kan náà tèmi náà pé láti Nàìjíríà, tí mo sọ fún pé mo máa ń busy ní orí rédíò, pé ọ̀rọ̀ Mohbad ń take time and all those things. Wọ́n ń béèrè lọ́wọ́ mi pé, ah, àwa Nàìjíríà bíbá wa ti gbàgbé ọ̀rọ̀ Mohbad.
Wọ́n ti gbàgbé ẹ̀.
Òun ni ìgbà tí ọlọ́wọ́ bọ́tìnì pè ní orí ètò àkọ́kọ́, kò yà mí lẹ́nu tó sọ pé àwa táwa ń diaspora la sì gbé ọ̀rọ̀ Mohbad yìí, àwọn tó wà nílé wọ́n ti gbàgbé ẹ̀.
Tipẹ́tipẹ́.
Tìtorí wípé àwo ò wá dákẹ́ ni ò ṣe jẹ́ kí ọ̀rọ̀ yẹn ti die down. Tó bá fi dídá àwọn tó wà nílé, ọ̀rọ̀ yẹn máa ti die down tipẹ́tipẹ́. Ẹ sáré jẹ́ ká dé ọ̀dọ̀ àwọn OEA, káwo ń tọ́ni fún wa. Lẹ́yìn yẹn, ká wá sáré ká wá sí ojú òpó sílẹ̀, ká wá gbọ́n táwọn àwọn daddy wa, àwọn mummy wa tọ́ ní láti sọ.
Sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àdúpẹ́, ẹ máa bá wa ká lọ.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ káàbọ̀ padà sílé agodo. Ẹ káàbọ̀ padà, a ṣẹ̀dé padà látọjú ọjà ni. Ẹ̀yin àǹfààní ti wà fún ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sétò, torí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, N tá ń gbéyẹ̀wò ní ọ̀rọ̀ tí ẹni tí ó pe Dàmọ́lá tó pe Prime Boy. Hello.
Hello.
Hello ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́ mọ́.
Ìyá mi ọjàre kúrò lẹ́kúṣẹ́ o.
Yes ma.
Ìyá Mohbad, ìyá Mohbad, tá a bá ń pe ìyá, kò yẹ kéèyàn máa fi ìyá Mohbad ṣèyá o. Nítorí ó kùnà gbogbo ọ̀nà pátá. Ẹni tó fi ọmọ lẹ̀ for 15 years. Ọmọ wa bẹ̀rẹ̀ sí ní ṣe déédéé, ó ṣẹ̀ wá wá. Ìwọ ló tún ṣekú pa ọmọ náà. Ọmọ tún kú tán sì wọn tí gbé ọmọ síhò. Ó dẹ̀ tún ti ń ó ń gba mọ́tò, ó kàn ń ṣe, ó ṣe party birthday, ó ṣe gbogbo ẹ̀. Mi ò rírú ìyá bíi tiẹ̀ rí. Kò tiẹ̀ kò in fact, ó máa ń dùn mí ni pé wọ́n ń pè ní ìyá. Ìyá kọ́ nìyẹn o. Torí kò tẹ̀ sí nǹkan kan tó ṣe tó wà rántí pé ìyá ọ̀tá ọmọ yẹn ló jẹ́. It's very sad, very very sad. Kò sígbà tí mò ń rántí ọ̀rọ̀ Mohbad títí tí tó ẹkún máa ń gbọ̀n mí ni. Ọmọ tó lógo, tó ní gbogbo ẹ̀, tí n bá ń gbọ́ orin ẹ̀ báyìí, ó máa ń dùn mí kan eegun. It's very sad. Kò yẹ kéèyàn máa wo ìwà Abọ́sẹ̀dé ní àkọ́ṣe fún anybody nílé ayé yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ló yẹ kó lọ kú?
Hey.
I'm telling you, kó lọ kú ni. Kò yẹ lẹ́ni tó ń gún tó ń gbélé ayé yìí. A gbọ́dọ̀ máa wo example ẹ̀ fún anybody. So mọ́tò tó máa pa ló gbà yẹn o. Ó dáa kó máa gùn lọ, ó máa fi ní accident ni definitely. Torí ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó wálé ilé ayé tiẹ̀ tó fẹ́ jayé, ó jẹ́ kó live. It makes me so sad.
Ẹ ṣé gan ma.
I don't know. Yes.
Ẹ ṣé gan mummy.
Ẹ ṣé.
Yes ma.
Okay.
Ẹ ṣeun ma.
Bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ Dàmọ́lá àti Prime Boy, Dàmọ́lá àti Prime Boy, tí Dàmọ́lá tó pe Prime Boy. Hello sir. Bàbá.
Mo kí yín.
Yes sir.
Fún ètò.
Àwa nìyẹn, bàbá.
Ẹ̀kọ́ àti ètò ẹlẹ́kejì tẹ́ fún wa ní wọ́n ti alẹ́ ní, ẹ ṣeun gan.
Àdúpẹ́ sir.
Ọgbọ́n àti òye Ọlọ́run bá ò ní fi hàn yín.
Àmín.
Àtẹ̀yìn o àti olórí oko jíjẹ bàjẹ́ ẹ̀yìn Alhaji Hasan Quadri.
Alhaji Bẹ́ẹ̀ni.
Àti ayé bọ̀bọ̀.
Yes sir.
Pẹ̀lú yèyé pèdèpèdè wa.
Yes sir.
Yes sir.
Nítorí Yorùbá bọ̀, tí Yorùbá bá máa wí, wá ní ọmọ àjànàkú, wọn ní kò lè jọ ìrà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ eré, ọmọ tẹ́rin bá bí erin níjọ.
Bẹ́ẹ̀ni.
Àti ọkùnrin yín àti obìnrin yín nínú stúdíò yẹn, ẹ̀yin náà ẹ ti di aláàjì. Bálájì ṣe máa ń gbé e kalẹ̀, bẹ́ẹ̀ náà ni ọkùnrin yín, obìnrin yín ṣe ń gbé e kalẹ̀. Àdúpẹ́.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé sir.
Ọpọlọ yóò níjọba.
Àmín sir.
Ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ̀yin, ọ̀rọ̀ ìkorò Dàmọ́lá pẹ̀lú Prime Boy bá.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀fẹ́ gbé wá nírọ̀lẹ́ yìí.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Gbogbo ọmọ ìdádámọ̀ tó bá ti jáde fún anti-justice lórí ikú Mohbad, ìkorò nígbésí ayé wọn. Adùn kankan ò lè gbẹ̀yìn ewúro wọn nígbésí ayé wọn. Ìkorò nígbésí ayé wọn. Mò ń sọ̀rọ̀ kan, ó máa ń dàbí ọmọ yàrá. Kẹrí Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ tó ń pè ní Prime Boy ẹ̀hán.
Bẹ́ẹ̀ni.
Prime Boy tẹ́wọ̀n yẹn, Ọlọ́run nífẹ̀ẹ́ gan gidi o. Tọmọ yẹn ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Ọmọ yẹn fèsì a big trauma tó jẹ́ pé Ọlọ́run ló kó yọ. Ẹ wò gbà kan tálájì lọ sí Nàìjíríà, tó ní pé ọjọ́ táwọn dé Nàìjíríà lọ́mọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé òun dẹ̀ ń padà lọ sí kóòtù kan tí oníkálukú wa àdẹ̀mọ̀. Iná ó dẹ̀ ń lọ sí kóòtù, ó tún padà lọ sí, ó lọ sí kóòtù, padà lọ sí. Ọ̀rọ̀ ń bẹ nínú Prime Boy. Ọ̀rọ̀ wà nínú Prime ọ̀rọ̀ kan kọ́ṣẹ̀ sí kó má ti jàbọ́, kó má ti jàbọ́. Ìjọ yẹn Mohbad ìsáyédà kí òkú kó jẹ́ méjì. Wọ́n á dẹ̀ wá wò pé àwọn ò gbọ́dọ̀ pa Prime Boy, nítorí táwọn bá pa Prime Boy, akọjá kó yọyọ.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí ẹ gbọ́dọ̀ ṣe Prime Boy báyìí.
Kẹ́ ẹ wá rí dídìde tí Wùnmí dìde tó fi tẹ̀lé wọn lọ sí ṣó ní ọjọ́ yẹn, ó ti mọ̀ wípé bá tẹ̀lé wọn lọ sí ṣó yẹn, ẹ gbọ́dọ̀ mi.
Mò ń gbọ́, à ń gbọ́ yín, bàbá.
Mohbad ò ní padà wá sílé. Kò ní padà wá sílé nítorí ó máa tẹ̀lé Prime Boy lọ ní, ó máa tẹ̀lé Prime Boy lọ ní ẹ̀já wá bí. Láì tí sọ̀rọ̀ yìí kí gbogbo wa ká tí embargo lé coroner inquest. Mo sọ ọ̀rọ̀ kan ní ọ̀sán yìí, mo ní tó bá àwọn blogger wọn ò pariwo justice for Mohbad ní ibì kankan mọ́. Yàtọ̀ sí ọjọ́ tó máa gbéra lọ gbẹ̀yìn tí àwọn èèyàn fẹ́ dá jíjọ fún ìyá Mohbad yẹn, obìnrin tó ń pè ní Abóṣìdí Abáyọ̀dé, wọ́n ti rí i pé tí wọ́n bá continue, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe ìdájọ́ ọwọ́ tá à ń kígbe. Ìdájọ́ ọwọ́ ló sì máa kẹ́yìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo ní Prime Boy fẹ́ sọ, ẹ má jẹ́ n parọ́ fún yín, kò lè burú burú títí kó má kó èèyàn kan mọ́yàn.
Bẹ́ẹ̀ ni o.
Kí ẹ lẹ́yìn èèyàn kan wà nínú ilé yẹn tó mọ yín tó dẹ̀ padà fún Prime feedback gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
ní Feedback, bẹ́ẹ̀ ni.
Yes. Èèyàn kan ní àárín àwọn bíi 14 sí 15 wọn gbénú ilé yẹn tó ń fún Mohbad ní ẹ tó ń fún Prime Boy ní
Ní feedback lórí ọ̀rọ̀ yìí.
Ipa. Ẹ jẹ́ ká mú yẹn tún di méjì. Ìkẹta nìyí, a ṣe program tí wọ́n ní pé wọ́n ń pín owó kiri, wọ́n justice tó ń wà fún justice for Mohbad, ẹ ń gbọ́dọ̀ mi.
À ń gbọ́ yín, bàbá.
Wọ́n ti mọ̀ wípé wọ́n á bẹ̀rẹ̀ sí kó sí wọn ní orí, wọ́n á bẹ̀rẹ̀ sí pín owó fún wọn. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, trap Prime Boy, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àtọ̀ nínú ìmọ̀ tí ó yé wá yé ọmọ yẹn, òun ni ọmọ tó ń pè ní Prime Boy. Wọ́n jẹ́ sí Prime Boy padà ni. Wọ́n jẹ́ sí ní, ẹ má jẹ́ parọ́ fún yín.
So wọ́n jẹ́ Dàmọ́lá sí ni.
Ní ọdẹ Èkó Dàmọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ sínú sí ara Prime Boy ni, but inú mi Ó bá ọmọ yẹn gbé. Ìjẹba jẹ.
Bàbá.
Yeye yeye pèrèpèrè.
Yes sir.
Lójú ọ̀rọ̀ ni mò ń ṣí sílẹ̀ fún yín. Bá wo ilé ayé tá a ẹ wọ ọ̀rọ̀ tẹ sọ tẹ ní wípé kí ló ti dé, ó yẹ kí Nàìjíríà police ní ìgbà tí òdodo ọ̀rọ̀ wà nílẹ̀, ǹjẹ́ Nàìjíríà police jáde ló ṣe nǹkan tó yẹ kán ṣe?
Ọ̀rọ̀ Náà tiẹ̀ ṣe.
Wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe. Mo gbàgbé ni mo fẹ́ gbé ọ̀rọ̀ kan fẹ́ nígbà tá a jí ó padà. Mo ní ọ̀rẹ́ kan nílùú tán ti wà, àjọ lọ sí school. Ọ̀rẹ́ mi yẹn, nítorí ọ̀rọ̀ tí a fi ṣe program ní ọjọ́ Monday kọ́ ni tí mo fi dárúkọ wípé tí mo fi sọ̀rọ̀ tí àwọn oníṣẹ́ ń ṣe yẹn pé babaláwo ló ba babaláwo jẹ́, pásítọ̀ ló ba pásítọ̀ jẹ́, wòlíì ba wòlíì jẹ́, àti pé àáfà ló ba àáfà jẹ́. Wípé Muyideen ní orúkọ mi. Ǹjẹ́ bìlí pé ọ̀rẹ́ mi ní sábà yẹn sìn, ó wá padà pé daddy mi wípé ibo ni ọ̀rẹ́ òun wà. Daddy mi wá ní pé Àbújá ló wà. Wá ní ṣé Olùṣẹ̀sán ṣe Ṣọlá ṣó sì ń jẹ́ Muyideen, ó sì ń jẹ́ Akínọlá yẹn, Abímbọ́lá yín gangan ṣó sì ń jẹ́? Daddy mi wá ní pé yẹn ó sì ń jẹ́. Ó wá ń bèèrè lọ daddy mi pé abílẹ̀kọ́ máa ń pè sórí program kan, wọ́n kọ́ ẹ rédíò program ẹ̀ wà. Daddy mi ní pé yes, ọ̀rẹ́ ẹ̀ náà ni. Ibùkún ti program ẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ òun ló bá òun ṣí. Daddy mi wá sọ fún un pé èmi ni mo ṣí QH rédíò táwọn máa fi ń gbọ́, pé mo dẹ̀ máa ń load data fún àwọn láti gbọ́. Ó wá gba ẹsẹ̀ nọ́mbà, bó ṣe gba ẹsẹ̀ nọ́mbà mi lọ́wọ́, bó ṣe gba ẹsẹ̀ nọ́mbà mi lọ́wọ́ daddy mi, ó wò ó wá sọ fún mi. Ó ní mo ṣiṣẹ́ tí mo ní à ní Samson, mo ní à mo ti gbàgbé. Mo ní mo mọ ó ní ṣe mo mọ ibi tó ń wà báyìí sìn? Mo ní mi mọ̀. Ó ní ọ̀rọ̀ ọlọ́pàá tí mo máa ń tẹnu mọ́ yẹn. Ó ní kò ń ṣe pọ́lọ́pàá ò fẹ́ ṣiṣẹ́ o. Ó ní tóun bá sọ àwọn èèyàn tí wọ́n di ọwọ́ ọlọ́pàá mú nígboro Èkó ń bẹ̀, ó láwọn mẹ́ta ni. Ó ní torí Tinubu kò ní àṣẹ tó bẹ́ẹ̀ nínú state. Ó ní gómìnà wà nínú state. Ó ní níbi tí president tó lè tójú bọ̀ títí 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 gómìnà ní pé tílùú yẹn ò bá rọ̀ lọ́rùn, tí ò rọ̀ gbọ́ fún mọ́, ó máa béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ president. Ó ní bó ṣe wù kí Tinubu kó jáde tó lẹ́kọ̀ọ́ yẹn, ó ní aṣojú níbẹ̀. Ó ní àwọn mẹ́ta àti wọ́n di ọwọ́ ọlọ́pàá àmọ́. Ó ní ṣe bí mo mọ̀ ẹ̀pọ̀ ọlọ́pàá lòun, two star lòun lò lọ́wọ́ báyẹn. Ó kè ń sìn iṣẹ́ tó ń bá ní pé kóun má ṣe, tóun bá fi ọ̀rọ̀ èèyàn ṣe. Ó ní ṣé òun gbóúnjẹ lẹ́nu ara òun ni àbó òun gbóúnjẹ lẹ́nu ara òun? Ó nínú bí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá gan sef wípé kí ló dé tó wọ́n jẹ́ káwọn ṣe iṣẹ́ àwọn rojú kà pọ̀ tí wọ́n jẹ́ kí àwọn mú ìkà jáde. Mo fẹ́ sọ̀rọ̀ yẹn lọ́sàn-án yìí o. Ohun tó jẹ́ kí n mú eléyìí jáde ni wípé tẹ́tẹ̀ ń sọ wípé kí ló dé tọ́lọ́pàá ò jáde kó lọ mú ìkorò Dàmọ́lá. Ṣé Nigeria Police ṣe wọn mọ gbogbo wọn nínú ilé, gbogbo iṣẹ́ ibi tó ń ṣe nínú ilé yẹn? Ìṣòro tá a ní díje bàjẹ́ ìyẹ pèrèpèrè, ìṣòro tá a ní from day one ni wípé kẹ́rí gbogbo àwọn bíi 14 tó wà nínú ilé yẹn pẹ̀lú Wùmí, including Wùmí, bí àṣálẹ́ yìí nínú guardroom ló lè fẹ́ kọ́ máa lọ kó wọn kọ́ máa kó wọn.
Bàbá.
Gadrim kó máa wá sí court, máa padà má yẹn, wọ́n máa kó nílé, máa dáhùn. Ẹ wá wo bọ́ believe wípé nǹkan yẹn tó jẹ́ ṣe ń tan ìmọ́lẹ̀ sínú justice for Mohbad fún wa. Ọlọ́run dẹ̀ ń fi ẹ̀sìn wọn.
Ọlọ́run fẹ̀ sí wọn hàn, ó ń fi hàn.
Ẹ ń tó fi hàn. Mo ṣe ń sọ fún títí di àṣálẹ̀ pé èmi Olúṣẹ̀san Ṣèyí Ṣọlá ọmọ Abímbọ́lá, mi ní parọ́ fún yín, ìgbàgbọ́ mi dúró, kò yẹsẹ̀ rárá wípé Bàbá Joseph Alọ́ba ó máa rí justice fún ọmọ ẹ̀, a máa rí justice fún Mohbad.
Ẹ ṣé gan sir. Àmín.
Gbogbo àwọn tó ń tẹ̀ jẹ́ níbi, kódà wọ́n á ṣẹ́wọ̀n gbẹ̀yìn ayé wọn ni. Ó ti di dandan.
Ẹ ṣé gan sir.
Ẹ jẹ́ fáwọn èèyàn.
Ẹ ṣé gan sir.
Ẹ máa bí tò lọ, ṣeun.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat.
Hello ma.
Ẹ kú iṣẹ́ sir, we just want to say hello to everyone. Ẹ kú iṣẹ́, God will continue to increase you. And guys, Olúwadé di Olúwadé ọmọ inú, we are praying for him. Mommy Prime Boy is a very, very good friend. A friend indeed, friend indeed. And tó bá ṣojú tó ṣẹ̀yìn, that's a good friend. God will continue to be with him and guide him. Kò ní ṣìṣe, kò ní rogun, ogun ayé ò ní gbé ṣe gbogbo ọmọ táwọn ní fọwọ́ kan. Just to everybody will just continue to encourage him. So come and relent. So let him continue to be God to give him the strength to continue to go from glory to glory because gbogbo àwọn tó bá fẹ́ kó jálè ló wà máa dójú tì because he's a very, very good friend indeed, very good friend. And what the pain she went through, all the pain he went through, tí o tọ́lọ̀ jẹ́ kó ní òpin ìmọ̀ kí tó bá pẹ́ lómi ní àti wà dementia. Àti ẹ̀ ti fed up because àwọn tí àwọn family a máa fà, àwọn everybody a máa pé ṣé kò sí. Ẹ wo gbogbo pain tí ó ti pọ̀ jù, the pain he went through is too much. Ọlọ́run á túbọ̀ ọkàn ẹ jẹ́ ká máa encourage him. Mo kàn ní kí n kí everybody náà ní pé ẹ kò ṣe and answer, please reply, ẹ reply sí wa ẹ jọ̀ọ́, because I'm disturbing the woman.
Ok, ah, ó yẹ kó ti.
Ọ̀dà wa máa change the mind wọn, mi fẹ́ kó change.
Bẹ́ẹ̀ni, ọmọ adá yín lò lẹ́yìn ètò, ọmọ adá yín lò lẹ́yìn ètò.
It is well.
Yes ma, ẹ ṣé gan.
Nígbà Olúwa wà pẹ̀lú ẹ kú iṣẹ́ kẹrin.
Ẹ ṣeun ma, ẹ ṣe àdúpẹ́ ma.
Ẹ bá kí ayé bọ̀bọ̀ o. Mo rí wọn níjẹta dé try láti pèpè wọlé, wọn ò gbé fóònù wa. Mo fẹ́ kí wọ́n gbà yẹn pé wọ́n káàbọ̀. God will continue to be with you.
Bóyá èrò pọ̀ lórí ìlà náà ni, bọ̀ ó yẹ kó lè débi títí ọ̀la sọ̀túnla.
Mo dà o, kẹ bá kí wọn, Olúwa ṣe.
Wọ́n á ṣe, Olúwa ṣe.
Wọ́n pa pẹ̀lú kẹrin members.
Ẹ ṣé gan.
Kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
A dúpẹ́ lọ́wọ́ ẹ lágbára Ẹlẹ́dùmarè. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ látọ̀ òwúrọ̀ náà ni wípé ká máa fi àdúrà, ká máa fi ran Prime Boy lọ́wọ́, torí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ yìí, mo mú jáde nínú ọ̀rọ̀ tí ẹnjìníà sọ ni. Wọ́n ní ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ wá test Prime Boy ni. Òun ni mo ṣe ní pé a máa ní láti máa fi àdúrà ran Prime Boy lọ́wọ́, because tó bá tó time kan, tó bá tó àsìkò kan, ọkàn èèyàn máa ń ṣàárẹ̀. Àmọ́ Gẹ́gẹ́ bí nǹkan tí Mrs Àǹtí Fadékẹ́mi sọ ń sìn, wọ́n ní àwọn pè wọ́n ṣàdúrà fún Prime Boy ní pé kò ní sú, kò ní rẹ̀, torí pé èèyàn gidi ni. Lágbára Elédùmarè, Ọlọ́run á túbọ̀ máa tún di Prime Boy mú.
Àmín.
Torí wípé ṣàṣàlẹ̀yàn tó lè ṣe gbogbo ohun tó ń ṣe yìí, tó jẹ́ pé kò ní ti kúrò lórí ọ̀rọ̀ yìí, kóun náà ti bá àwọn anti justice kó ti bá wọn lọ. Àmọ́ òun fúnra rẹ̀, ẹni tó bá rí gan-an, ẹ ti rí ojú olóró sí ni, tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀ kò ń ṣe ìsìn, tó jẹ́ wípé ìsìn ló máa sọ pé òun máa sọ pé òun fẹ́ dẹ̀yìn lẹ́yìn case ọ̀rọ̀ Mohbad ń sìn, torí Mohbad èèyàn ẹ̀ ni tó jẹ́ wípé bí ọmọ ọ̀yá láti ilẹ̀ ni. Ọ̀rọ̀ ìkorò Dàmọ́lá tó dẹ̀ sọ yìí náà, tó jẹ́ wípé òun là ń gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ tó wà tá a gbé wá, torí Dàmọ́lá ó pe Prime Boy, wọ́n dẹ̀ sọ̀rọ̀, àmọ́ Prime Boy jẹ́ kí ó mọ̀ wípé ṣé n tó yẹ kó fi san fún Mohbad lélẹ́yìí. Ọ̀rọ̀ yẹn dùn, ó dùn, ó dùn, ó dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé tó bá jẹ́ pé bẹ́yìn ṣe fẹ́ ṣe nìyẹn o, tó jẹ́ pé gbogbo wa, gbogbo yín lẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀, èmi gan tí mi ò sí lọ́dọ̀ ẹ̀, tó jẹ́ pé mo ọ̀rẹ́ lásán, ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́, tó jẹ́ pé ẹ̀ ń jẹ́pọ̀, ẹ̀ ń jata, ẹ̀ ń jẹyọ ẹ̀, ẹ̀ ń sùn sábẹ́ òrùlé ẹ̀, ẹ̀ dẹ̀ wò ó pé kẹ́yìn jà fún, kẹjà fún justice for Mohbad, kó wá jẹ́ pé ẹ̀yin gangan náà lẹ wá wá against pé kọ́ tó kọ́ rí justice fún ó kù yín, ó kọ́ lọ́hùn. Òun ló fi jẹ́ kí ló fi múnú bí tó fi ìbínú sọ̀rọ̀, torí nínú fọ́nrán yẹn ó fi ìbínú sọ̀rọ̀ gan-an, tó yẹ pé even gan ó ń gbé gbogbo wọn ṣépè ni. Àmọ́ n tí kò ṣe lè jẹ́ ká play ẹ̀ ni pé àwọn èpè yẹn pọ̀, n tí ò ṣe lè jẹ́ ká play ẹ̀ nìyẹn. A ti ṣí ojú òpó sílẹ̀ torí àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́, awágùn ò ní pẹ́ máa lọ. A fún èèyàn bíi méjì sí mẹ́ta kan ní àǹfààní láti pè wọlé. Ẹ pè wá kẹjẹ́ kí a mọ ohun tí tẹ́yìn lérò, tí èrò tí yín lórí ẹ̀, èròǹgbà tí yín lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, lórí ọ̀rọ̀ Prime Boy àti Dàmọ́lá tí ó pe Prime Boy. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká sáré délé agbára, à ń padà bọ̀ ń sìn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó.
A ti ṣí ojú òpó sílẹ̀, a ti ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo yín tẹ́ fẹ́ pè wọlé. A ti ṣí ojú òpó sílẹ̀ gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Àsìkò nígbà wá láyè láti gba ìpè tó pọ̀ ná.
Àmọ́ kákọ̀ má ṣaláì má gbà pé náà ni. Ẹ jẹ́ ká mọ ohun tẹ́yìn náà rí tẹ́ pé èrò yín, èròǹgbà yín lórí ọ̀rọ̀ Prime Boy àti Dàmọ́lá, kí gbogbo wa ká lè jọ dá sí ètò. À ń bọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ Prime Boy àti Dàmọ́lá yìí, lọ́dọ̀ tèmi o, bó ṣe rí lára tèmi tó jẹ́ wípé màá kọ̀ fi kásẹ̀ ètò ńlẹ̀, òun náà ni wípé Dàmọ́lá o, kò yẹ kí ó jẹ́ pé irú nǹkan báyìí ló máa fi sọ fún tó máa fi sọ fún Mohbad, torí a ti ń sọ̀rọ̀ yìí, a ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí láti bí ọdún kan sìn, tó dẹ̀ jẹ́ wípé kò yẹ kí ó jẹ́ wípé irú ọ̀rọ̀ tí kò tiẹ̀ tí kò ní wéètì nínú ló máa bá Prime Boy sọ. Gẹ́gẹ́ bí ẹnjìníà dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹnjìníà ní wọ́n fẹ́ wá fi distract attention ni. Ó dẹ̀ jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ jẹ méjèèjì tìró, torí pé tá bá wò dáadáa, ọ̀rọ̀ Dàmọ́lá kò tálì mọ́ ohun tó ń ṣẹlẹ̀. Òun kò fẹ́ máa bá Prime Boy jà ń pé ṣé kò rántí òun ni, ṣé kò ṣe kinní kan, ṣó ti delete number, ṣé n tà ń sọ nìyẹn, àbí kẹ́ jáde kẹ́ fight fún justice for Mohbad? Àti wá rí wọn gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ máa fa distraction. Òun la ṣe máa ń sọ nínú ilé agodo wa yìí ni pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, ntẹ́ bá gbọ́, ntẹ́ bá mọ̀ káàkiri gbogbo àgbálá ayé, tẹ́ ẹ̀ bá ti gbọ́ lórí ìkànnì yìí, ẹ má mikàn, ẹ dẹ̀ má ẹ má ṣe ìrẹ̀wẹ̀sì débi wípé ó máa jẹ́ kí àyà yín kó sókè pé ẹ bóyá àwọn kan, bóyá wọ́n ti dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ justice for Mohbad àbí nǹkan kan. Irọ́. Ntẹ́ ẹ̀ bá ti gbọ́ lórí ìkànnì yìí, tẹ́ ẹ̀ bá ti gbọ́, ẹ ṣáà máa wò ó gẹ́gẹ́ bí distraction, torí distraction pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, distraction pọ̀ gan. Ṣé látọwọ́ gọ́vnà ní ká ti sọ ni, àbáwọn alágbára tó kọ̀ jókòó tó ní wọn ọ̀dẹ̀ ní rí justice? Àmọ́ lágbọ́rọ̀ Ọlọ́run, àwa mọ̀ wípé a máa rí justice bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, tó jẹ́ wípé ọba tó dá ayé, tó dá ọ̀run, tí ò fìgbà kankan fi wálẹ̀, tí ò dẹ̀ fìgbà kankan gbàgbé wa. Ẹ̀yìn àwa máa fi eléyìí, a máa fi ṣe ìlọ láì lágbẹ́rẹ́ Elédùmarè. Àwa la máa wá, ẹ̀yin náà la máa dé bá. Ẹ̀yìn kò sí bó bá ṣe lọ lágbẹ́rẹ́ Elédùmarè, láàárọ̀ la ní déédéé aago 1 ọ̀sán, a máa wọlé padà sínú ilé agodo. Àwa yìí náà la máa wá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. À ń fi àsìkò yìí àfi ń dágbére fún yín pé ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀.
Tọ́ ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, adúpẹ́ dúpẹ́ adúpẹ́ pẹ́ òkun ẹ kó tún gbà táwọn máa pàdé lóòrọ̀ ọ̀la. Ànífẹ́nikẹ́ni ṣàwátì ó kọ́ mi ò yí padà. Àdùfẹ́ alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta yèyé pèdèpèdè. Ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.